Now. Ilẹ̀ ti ṣú, ṣòwò time ni. Ó dẹ̀ máa bọ́ lé. Start coming home. You know I've missed you. If you're not home, I can't sleep. Alright, mo ti gbọ́. Ṣáà dáhùn tètè. Sleep already.
Guys, guys, listen and listen attentively. And when I say listen, you have to listen very well. Ṣé rí operation tẹ́ ń lọ yìí, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ yín bí iṣẹ́ ni. Operation tí ẹ ń lọ yìí, ẹ gbọ́dọ̀ ṣe iṣẹ́ yín takuntakun. Operation tí ẹ ń lọ yìí, ẹ ò gbọ́dọ̀ fún obìnrin ṣe. Fine, you will kill, ìyẹn sure, but kill with no traces. Ṣé gbọ́ mi? You have to kill with no traces. Ṣé rántí pé àníyàn tó dúró bí obstacle fún iṣẹ́ wa yìí, and any slight opportunity tó bá rí, we will use it against us. Tó bá dé wàá lò against wa, ṣe mọ̀ pé nǹkan tó burú ni. So that means you have to be very, very careful. I repeat, kill with no traces. Ṣé gbọ́ mi? Lóòótọ́, Ọlọ́run ló máa ń ṣọ́ mi, àmọ́ on our side, àwa náà gbọ́dọ̀ wà very, very careful. Tẹ́yìn bá ti set out ń sìn, èmi náà wà nínú shrine as usual. I will be working. So yẹn certain, àyùn lọ, àyùn bọ̀, your one year no kò ní sí cause for any problem, but we have to be very, very careful on our side. Okay? So you are good to go. All right.
See, woman, dem no dey cry for where I dey o. If you cry, I swear to God, my obituary dey go read by this time tomorrow. Do well, be grace.
Ẹlẹ́dẹ̀ náà máa lówó ṣe bí ẹni. Ọba àmì àrẹ mi fi bá wọn. Àṣebí wọ́n bí ṣe ṣe bí ìyàwó ẹ̀gọ́ ògbò ṣe bí jẹ́ yìí fi àbí bọ́ọ̀sì bí èyí ẹ̀yà
No go make call o. If you go make any bucket call, say you get phone inside. I swear to God.
Wọ́n ti bọ̀! Ayé mi ti bàjẹ́! Gbèsè rẹ o, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, owó lówó. Gbèsè, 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 gbèsè. Ayé mi ti bàjẹ́, tèmi bá mi. Tèmi bá mi, ayé mi bàjẹ́ o, mo fẹ́ ṣe mo fẹ́ 5 million. 5 million, yé! 5 million. Ah! My dear, tèmi bá mi, ayé mi bàjẹ́ wáyé mi. Ah! Ìjẹ́jẹ́ mi náà, ìjẹ́jẹ́ mi náà bá dà tí mo fẹ́ lọ mutí ni o. Mo lọ mutí ní àpàlọ́ ní. Ẹ̀jẹ̀ akíjẹ́jẹ́ mi náà, ibi tí mo ti mutí, nínú mi ti mo ti lọ jábọ̀ pé mo wí 5 million, mo lówó lé. Mo ní ti bẹ̀rẹ̀, mo ní ti bẹ̀rẹ̀.
Mo lọ lọ báyìí.
My dear, mo ní mo lè lọ, mo ní mo lè ṣe mọ́. Bọ́lá mi straight lọ́rùn. Bọ́lá mi lọ́rùn tó ṣe mọ́ lọ́rùn.
Alo? Alo? Ah, ah. Abẹ́ ibo làwọn ọmọ yìí wà? Ibo ni a fi hàn pamọ́ sí? Ah, ah. Alo? Àwọn ọlọ́run wọn jẹ́ sùn látàárọ̀ Àló àló àló, ààrẹ ni dáhùn àló. Àló gbòòsà, àló gbùà. Nẹ́tíwọ̀kì àbọ̀ngbọ̀n wọn ò gbé ni. Sáwọn ọmọ yìí, ọlọ́mọ máa jẹ́ àsòfò ẹ̀mí o, ọlọ́mọ jẹ́ ń ṣòfò ọmọ o, ọlọ́mọ jẹ́ ń wọ́ ọmọ tí o. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Yé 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 yé.
Pèmí lọ́mọ Ádámọ̀, ẹ̀yọ́ ọmọ gbòòrò mo sálámọ̀. Call me small doctor, akéwèjọ ọ̀gá ńlá.
It is NigerRemix.com. Once again, drill the beat.
I dey kill mosquito well well. Mo pààyàn, mo pàdùn very well. I no mind any corner well well. Even if na rọ̀bọ̀ lẹ́pa very well, very well, well well. Mo ráwọn sọmọ yìí, ayin, ó mọ yọrí. Mo ráwọn sọmọ rí, ó dey do like say ó mọ yọrí. Mo ráwọn sọmọ rí, ayin, ó mọ yọrí. Mo ráwọn sọmọ rí, ó dey tell me say ó mọ yọrí. Lagos to Calabar, ayin, Aunty Lalaba.
It is NigerRemix.com.
She say make we do ojuju Calabar. Ayin, she come come on my wrapper. Ayin, ayin, I come pakuru mọ́. She said she want to do more. Ayin, mo wá pakuru mọ́. She come dey pariwo, pariwo, pariwo. Ayin, abasi bum, ayin, pitikiri bum, ayin, small doctor bum, everything bum bum bum. I dey kill mosquito well well. Mo pààyàn, mo pàdùn very well. I no mind any corner well well. Even if na rọ̀bọ̀ lẹ́pa very well, very well, well well. Mo ráwọn sọmọ yìí, ayin, ó mọ yọrí. Mo ráwọn sọmọ rí, ó dey do like say ó mọ yọrí. Mo ráwọn sọmọ rí.
We star, we star boys.
New music from BruceLoaded.com.
Akon and Wizkid
I'm feeling your love, oh. Give me many more. Pass me your love, oh. And I go show you many more. Baby, you plus me, love forever. Call me Don Dada, baby, you're the one. But ogogoro no sweet pass for me, oh baby, oh. But ogogoro dey high pass for me, oh baby, oh. And I dey feel waiting dey your body, oh baby, oh. See wetin your love dey do my body, oh baby, oh. You know for sure, now you I go fly go every show with you. I go tell my mama say, now you, baby girl, I swear to you, now me and you. Oh, oh, oh,
You're my only lover. I will be here for you. Place no one above you. I'll do whatever for you. You're my only lover. I will be here for you. Place no one above you. I'll do whatever for you. So call your father. Tell him I'm taking you. Then thank your mother for making me so beautiful. Survive the weather. Didn't think you would make it through. When I gave you that leather, you came right back to me times two. So take a sip up and drink up whatever it is that to make you want me. And wind it up and sit up and make me get up when you're brushing on me. And I got this iron pipe called Iron Con. Iron life, that's iron long. Clear your heard, I'm iron strong, and you might want to get this iron down right now. Nah, nah, thinking about you, nah, nah, nah. Slipping on, nah, nah, nah. You're the one in love right now, and I'll hold you down, nah, nah. So come here right now, nah, nah. Come here right now, nah, nah.
You know for sure, now you I go fly go every show with you. I go tell my mama say, now you, baby girl, I swear to you, now me and you.
New music from BruceLoaded.com.
Ah, irú ìyàwó lẹ́rìn. Mo tẹlifóònù yín, mo wáyárì yín, mo communication yín, kò sí nǹkan tí mi ò ṣe fún yín. Ẹ gbé rárá, mi ò tiẹ̀ mọ̀ bí tẹ́ ẹ wà.
Daddy, ah, Kò ṣe wípé àfẹ́ gbé kọ́ yín, àmọ́ ẹ wo, ṣé rí ibi tá a wà yẹn, ó léwu gan ni, especially èmi lọ́wọ́ mú wa lórí high speed.
Ṣé wọ́n rún yín lọ́wọ́ ni?
Ah, daddy, ah, ẹ dẹ̀ mọ̀ pé accident lè ṣẹlẹ̀ tí wọ́n bá lọ slam ẹsẹ̀ mọ́ brake lórí eré ẹgẹ́.
O ò ní kú, o ò ní pòfo, o ò ní kú lẹ́sẹ̀ mú tí o. Gbogbo ibi tẹ́ ẹ bá já sí, ẹ já sí ni. Gbogbo ibi tẹ́ ẹ bá wọ́ sí, ẹ wọ́ sí ni. Ibi tẹ́ ẹ bá rún sí, ẹ rún sí ni.
Bàbá ẹ̀ ṣe wá rè mí, mo ò lè gbé ńgbà yẹn. Torí tí wàá fi lè lọ gbé kàn yẹn lásán báyìí, iṣẹ́ máa já.
Ọlọ́run ò ní jẹ́ ó já.
Iṣẹ́ já nìyẹn.
Iṣẹ́ ò ní já lọ́wọ́ yín láyé láyé.
Torí ẹ̀ ní mo ṣe
Tí n bá ti kú, iṣẹ́ ò ní já lọ́wọ́ yín láyé láyé.
Àmín. Àmín, àmín.
Ẹ máa jára mọ́sẹ́, ẹ máa jára mọ́sẹ́, ẹ máa jára mọ́sẹ́.
Daddy, daddy.
Láyé láyé láyé. Ẹja ńlá ló mọ̀ mú. O ò ní mẹ́ja kékeré, ẹja tí ó gbé ọmì tó wọ̀ ọmì tó lọ mì. Ọlọ́run ní járe. Ṣé ẹ sáà kó sọ́wọ́ aláwìn, ẹ sì ní kó sọ́wọ́ onígbèsè, ségbèsè àwọn onítọ́sàjà ń bílí òun lẹ kó sí lọ́wọ́.
Bàbá mi.
Rẹ́mi sí.
Bàbá mi tó jájú.
Gbọ́n mi sínú rẹ̀ tààrà.
Ṣé wá rí? Ṣé rí code tẹ fún mi yẹn? Àwọn style tẹ fún mi pé kí n máa lò yẹn. Òun ni mo lò fún dìmánà mi.
Confirm.
Wọn ò bí ìyá ẹ̀dá.
Ọlọ́wọ́ ní jẹ́ ẹ̀jẹ̀ gbèsè, ẹ bẹ́rù bóde.
Daddy, daddy.
Mo fún síbẹ̀.
Kò sí wàhálà.
Sáà mú nǹkan bọ̀ sáà.
Owó wọlé dájú.
Popsy, popsy. Daddy, daddy.
Bàbá Táńtólúwa. Bàbá Táńtólúwa. Bàbá David.
Mi ò bímọ yẹ̀yẹ́.
Bàbá wa tó jáde.
Mi ò bímọ ẹ̀sìn.
Daddy, daddy, oúnjẹ ọmọ ni. Daddy, daddy.
Ẹni kú mọ́ lọ́wọ́.
Àmín.
Wọ́n jẹun yín.
Àmín.
Wọ́n jèrè yín.
Àmín.
Èmi ẹ̀mí tó tọ́ yín, ẹ̀mí náà ni ó jẹ.
Bàbá mi, orí mi wú o. Orí mi wú o. Orí mi wú o.
Ẹ ní rùn.
Bàbá mi.
Bàbá ò ní ṣe yín. Ẹ dalẹ̀.
Àmín.
Iṣẹ́ yà ṣe darúgbó lẹ̀.
Àmín.
Téèyàn wọlé lórí tí ò ní sí.
Àmín.
Lágbára náà. Ẹ ṣe. Ẹ kọ́lé.
Àmín.
Ẹ ṣe. Ẹ ra mọ́tò. Ẹ ṣe.
Mo ń bọ̀ o. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀.
Àbúrò mi.
Ẹ̀gbọ́n mi.
Àbúrò mi.
Ẹ ra sà.
Àgbà tí ọ̀yọ́kùn àwọn ló ní.
Ẹ sọ fún wa pé ń bọ̀.
Mo gbọ́dọ̀ wọ́n ń kọsẹ̀ bọ̀ ní Ọlọ́run ò ní gbókìtì lọ́nà.
Ẹ jókòó, ẹ jókòó.
Mo kàn sáà ń kọsẹ̀ mi. Yéé. Dáadáa ni mo wà bóòní. Sọ wà pa.
Àdúpẹ́ fọlọ́run.
Mo tiẹ̀ rí lára rẹ náà pọ̀ wà pa.
Àdúpẹ́ fọlọ́run. Inú mi dùn láti rí yín.
Ọmọ rẹ dà?
Ah, ó ti lọ lesson tiẹ̀.
Kọ́ lọ sùkúù ni.
Ẹ ó ti kúrò school, ṣe mọ̀ tó bá ti kúrò school bẹ́ẹ̀ yẹn, wọ́n láti lọ fún lesson later.
Ó lọ sùkúù, lẹ́yìn sùkúù ó tún lọ lẹ́sìn. Ẹ fẹ́ pa ni?
Ah.
Àbẹ fẹ́ dorí rẹ̀ rú, ẹ fẹ́ kó ní sinmi rárá ni?
Ah, kò sí nǹkan tí ọmọdé ń forí ẹ̀rọ sí ju pé kó kàwé lọ.
Ọmọ ọdún mélòó ni?
She's just 12.
Ọmọ 12 years. 12 years, ó yẹ kó ti mọ̀ kọ́sẹ́, kó mọ̀ kọ́ panẹ́bítà, kó mọ̀ kọ́ fọ̀gànáìsà. Ó yẹ kó ti mọ̀ ṣẹ́ kárakára gidi gan.
Ẹ̀gbọ́n mi, Ọlọ́run ní jẹ́ ká rí yẹn.
Ó yẹ kó ti mọ̀ tọ́jú bàbá rẹ̀.
Ah, ṣẹ́yìn ò mọ̀ pé the only legacy téèyàn lè fún ọmọ láyé ni education?
Education is nonsense. It's a nonsense. By biology, it's a nonsense.
Nonsense báwo, ẹ̀gbọ́n mi?
Nonsense ni.
Ah.
Yes.
Ẹ wo, ihun tèmi tiẹ̀ ṣe sọ pé máa pè yín pé àwọn ọmọ yín pé ṣé wọ́n máa gba form JAMB. Ẹ.
Astagfirullah, astagfirullah, astagfirullah. Ọ̀rọ̀ rẹ̀ JAMB. Ọmọ iná rọrùn JAMB. Ẹ gbogbo lè yóò rọrùn JAMB. Ọlọ́run jẹ́ káwọn ọmọ tèmi orí JAMB. Kí ni a fẹ́ fi ṣe? Kí ni a fẹ́ fi ṣe? Àwọn ọmọ tí ò kàwé rárá, wọ́n lówó lọ́wọ́, wọ́n gbajúmọ̀, wọ́n sì jẹ́yàn. Kí ni a fẹ́ fi ìwé ṣe?
Ṣé rí, ẹ̀gbọ́n mi, nǹkan tí ò yé yín ni pé ṣé rí, téèyàn bá fi gbogbo àdúgbò yìí tó fi kọ́ ilé, tí ò bá rán ọmọ léèwé, ó waste owó ni o. Àwọn ọmọ yẹn ló máa padà ta gbogbo ilé yẹn.
Kí ni ìwé? Kí ni ìwé jẹ́?
Ó ṣe kókó.
Ìwé ò jẹ́ nǹkan kan. Ìwọ ni ìwé jẹ́ lójú.
Ẹ̀gbọ́n mi, Illiteracy is a disease.
Kò jẹ́ nǹkan kan. It's a disgrace.
Ah, ọ̀dà, ẹ wo, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́ mu?
Oní fùfú.
Fùfú. Ah, kò sí fùfú lé o.
Sẹ̀mólítà ńkọ́?
Ẹ̀bà, ẹ ṣe jẹ̀bà.
Ah, ẹ̀bà. Infide fún mi. Mi ò jẹ bàbá ẹ̀ ní waste.
Èwo ló ń jẹ́ bẹ́ẹ̀?
Waste.
Ok, bóyá máa rán ọmọ kan kó bá yín ra fùfú, ọbẹ̀ wà nílé.
Ẹ jẹ́ n bá yín wọ̀n mẹ́, bẹ́ẹ̀ ni.
Ìjọba mi dìde. Turn around. Kí ni? Ṣé bó ṣe yẹ kó yí nìyẹn? Ṣé òun kò tó bá máa turn ó yẹ kó yí báyìí ni? But all the same, jókòó jókòó. Ẹ̀yin náà, ẹ bá wa dìde. Turn around. Eh? Ṣòrí wọ́n sìn. You carry back, you carry front. Kò sí ètò mọ́ ló ń bẹ̀. Mo ní o turn around lọ sí bó ṣe ń parí dáadáa. Ṣáà jókòó. Ẹ wọ ẹ̀yin méjèèjì. Ẹ kàn di gbogbo ara pa ni. Kò sí ventilation. Eh? Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n múra jù yín lọ dáadáa náà. Ṣé bó ṣe yẹ kẹ́ máa múra leléyìí ni? Reason tí mo ṣe ní kẹ́ wá rí mi gangan nìyẹn. So that I'll be able to teach you the gimmick of this job. Bó ṣe mọ̀ kí mo like ẹ̀yin méjèèjì gan ṣá.
Small mummy, àmọ́ èmi àti Debbie náà dẹ̀ máa ń sọ̀rọ̀ yín dáadáa. Kò ní pé torí pé arójú yín o, àbí Debbie?
Òótọ́ ní nǹkan tó sọ. Ṣé rí, ẹ ṣe fà wá mọ́ra yìí, owó yín á máa ròkè.
Àmín.
Gbogbo nǹkan tí ẹ bá dáwọ́ yín lé, ó máa máa yọrí sí rere. Ẹ yàtọ̀ gan-an. Kò ń ṣe wípé bóyá a fi ń dán ẹnu fún yín, but ẹ yàtọ̀.
Ẹ ṣé gan ni. But seriously, ṣe rí network tèmi fẹ́ fi yín sí, ó ju gbogbo eléyìí lọ. Ó ju gbogbo ìtẹ́wà yìí lọ. Owó tẹ máa máa rí bẹ́ẹ̀ yẹn gan, ó ju gbogbo ìtẹ́ ìrìn sìn lọ. You know, báwo lẹ̀yin méjèèjì ṣe máa wà, tẹ́ ṣe máa máa gbé ní abẹ́ àwọn òbí yín? Ẹ̀yin tẹ́ ti dàgbà tó yìí, pretty girls like you.
Small mummy, kò ṣe pé ó ní àwa náà ká máa gbé ń bẹ̀, but ẹ mọ̀, inú owó tá à ń rí náà la fi ń take care wọn, òun náà làwa náà máa fi take care ara wa, ṣé mọ̀.
Even at that, ìyẹn ò ní kẹ́ má tọ́jú wọn náà. Tẹ́ ẹ bá gbé bẹ̀, ẹ sì lè tọ́jú wọn. Because ẹ bá ti fún yín ní gbogbo àwọn links tí ìkànnà àwọn àbí méjì tẹ́ bá pàdé tó máa náà fẹ́ wá kí yín lé, àbí tó bá fẹ́ lo ọjọ́ kan àbí méjì, ṣé tó bá wá náà, ṣé ojú àwọn òbí yín lẹ ti máa máa ṣe gbogbo kinní yẹn ni?
Ẹ mọ̀ pé bí ẹ ṣe sọ fún wa yẹn, a kò lè sáré decide pé a fẹ́ kúrò nílé bẹ́ẹ̀ yẹn, but ẹ kò fún wa ní little time, a máa wá nǹkan ṣe sí i.
It's alright then. Ẹ rò ó. Kẹ̀dẹ̀ rò dáadáa. And make it very fast. Ṣé yẹ yín? It's alright, no problem. Ẹ wọ kitchen lọ kẹ́ lọ serve ara yín.
Okay ma.
Okay, ẹ ṣé.
Ọ̀tẹ̀ o fumble. Yes, o fumble now. Ó mọ̀ pé kò sí time. I have 3 days. Just 3 days left.
Colonel, ẹ má bínú. Ah, ẹ̀yin náà ṣàmọ gbogbo wàhálà mi lórí ìkíní. Mo ṣáà ti sọ fún yín, ẹ má worry. Mo ti bá yín get two solid girls. Ètò bá dẹ̀ wù yín lè ló ń bẹ̀. Bó jẹ́ àwọn méjèèjì, bó jẹ́ ẹyọ kan. It's up to you.
O ti get two solid girls. Ẹ jẹ́ ká pè wọ́n náà.
Kò tí ì ní dẹ̀, má worry. Tó bá ti dọ̀lẹ́ mi máa fún wọn nọ́mbà yín, wọ́n máa pè yín, ẹ dẹ̀ bá wọn sọ̀rọ̀ directly. Ẹ má worry.
Tó bá dọ̀là, ọ̀la ọ̀la. Ó mọ̀ pé mi ò ní time now.
Ẹ má worry, ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. Ẹ jẹ́ kọ́kàn yín balẹ̀. But please, Colonel, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. No traces.
No traces. Ṣé èmi gan fẹ́ ṣẹ̀wọ̀n ni? Èmi gan fẹ́ ṣẹ̀wọ̀n inú. Ah, traces kẹ̀. Àbí wọ́n gan ni kí n sọ fún yín pé no traces? Ah, èmi gan fẹ́ ṣẹ̀wọ̀n, but time ń lọ.
But all the same, owó ni kókó because ara èmi gan gbẹ.
Kékeré lówó. Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ò mọ̀ mí tẹ́lẹ̀. Kékeré lówó náà. Ah, ah.
Bá ti dàárọ̀ ọ̀la, ẹ jẹ́ kí mi rà alert. Ẹ gbàgbé, wọn máa pè yín. Ẹ ṣáà jẹ́ kí mi rà alert lọ́la ni.
First thing lọ́la, wàá rà alert. But ìwọ ni kò má déhùn tiẹ̀ ṣe.
Ẹ má worry, wọn máa pè yín láàárọ̀ ọ̀la ìfi.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
Okay.
Níṣẹ́ dé torútorú ẹ̀tàníà. Listen to me, pretty girl, ọmọ yóò tàníà.
Hello? Báwo ni? Ṣé wàá okay? Yeah.
Ṣé gbogbo yín ti ready? Very good. Ẹ máa join yín láìpẹ́. You guys should stand by, okay? Yeah.
Òbí ẹ tọ́mọ lọ́nà tó yẹ kẹ́ lè jèrè wọn ò tàníyà. Ẹ tọ́mọ o, ọgbọ́n lolú tọrọ fi ń lolú ọ̀run ọgbọ́n. Ọgbọ́n náà ni ó tàníyà. Àgbàlagbà ń sá fún màálù, òyìnbó máa tẹ́gùn tó bá ní lára mọ́ tàníyà. Tàníyà o.
Ń bọ̀ lọ́dà, ń bọ̀ lẹ́ ń gbà lọ. Tí mo lọ sáìdì láti àná, tí mo ṣẹ̀dé, sẹ́mọ̀ para iná ni tí màá rówó tí mo lọ sáìdì.
Daddy.
Ń bọ̀ lọ́dà.
A ń láti sáré débì kan. In fact, a ti late, time ti wà against wa. Ẹni ẹ̀dẹ̀ tí ń dúró dè wá, so we have to quickly.
Ó wá di jọ́wọ́ kẹ́ ẹ tó dé.
Daddy, a máa lò tó 4 days. But àìtí mọ level tí ẹni yẹn fẹ́ gbé wa sí, ẹ get, so ó lè tó bí 5, 6, 7, 8.
Ẹ̀rí lẹ́bùrù tó lè gbé yín sí kọ̀ọ̀kan mi.
Daddy, ẹ mind.
Lágbára Ọlọ́run, ẹ bá lóṣù kan, ẹ bá lóṣù 2, kẹsà tí mo wálé ní tọ̀dọ̀ mi. Sóòrè èyí tí wọ́n wọ̀ yìí ń ṣe ìyá mi kákàkà ó kì pa láì sí ọjọ́ sí kọ́mọ́bọ̀. Ṣé wàá rí tí ìwọ náà wọ jàlámíà yìí tọ́ ọ̀yà lẹ́gbẹ̀ẹ́ ìkẹ́kọ̀ọ́ rí dúrọ́ọ̀sì tọwọ́ kọ́ rírú dúrọ́ọ̀sì tọwọ́ kọ́ mọ́ rú ọjà tó fẹ́ tà fáwọn sóye yín. Ẹ ní jam.
Àmín.
Ẹ ní jam.
Àmín.
Ṣé rí wèrè tó ní kẹ́ lọ ṣe jam, ọmọ rẹ̀ ni ó ṣe jam. Ẹ̀yin ò ní ṣe jam, ẹ ní ṣe jam láyé, ẹ kò wálé.
Àmín.
Àpamọ́wọ́ owó.
Àmín.
Àtàjèrè ọjà.
Àmín. Jẹ́ ká máa lọ.
Ẹ jọ̀ọ́, mo bí ọmọ tó fine, mo bí ọmọ tó dáa. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá ní, ẹ wá ní, ẹ wá ní, ẹ wá ní, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá ní, ẹ wá ní. Ẹ̀yin mélòó lẹ́ ń lọ?
Àwọn méjèèjì.
Ah, irọ́ o, ẹ̀yin mẹ́ta lẹ́ lọ, ẹ̀yin mẹ́ta.
Daddy.
Daddy, wọ́n ti ń lọ. Ẹ wá, ẹ wá, ó kù kan, ó kù kan, ó kù kan. Ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé ẹ rí ẹ ní láburú o? Ṣé ẹ wá rí àwọn àrùn mẹ́ta kan wà sí mẹ́rin, wọ́n pè kan ní kàpúrà bí ẹ̀dọ́là.
Daddy, Ebola.
Ìbólà, ẹ ìkan ìbólà, ìkan aim.
Daddy, AIDS.
Wọ́n tún wá pè kan ní titus fever àbí kí ni?
Gonorrhea.
Ẹ ní ibà ó ti dùn tó kéré tó, ẹ ní rí nǹkan kan.
Gonorrhea. Àmín.
Ẹ mọ̀ lọ rí.
Daddy, àmín, àmín, àmín. Jẹ́ ká máa lọ.
Ẹ wọ àwọn ọmọ, ẹ wọ ẹ̀yìn, ẹ wo wájú, ẹ ní kẹ́ ẹ ní nǹkan mú mi àti tọ́gbẹ àti tó rogodo nǹkan ni mo bí. Mo dára, ẹ mọ̀ ní bàbá o, mo mọ̀ bímọ o, ọlọ́mọ fún wa lọ́mọ rẹ bí o, bí irú àwọn ọmọ mi, Ọlọ́run fi tọrọ fún gbogbo yín, agbára Ọlọ́run, irú àwọn ọmọ tẹ́yìn náà bí mi. Wọ́n ní kó máa ṣe jáàmù, wọ́n làwọn ò ṣe jáàmù jáàmù o.
Ah, ah, èyí bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé èmi kan fẹ́ bá yín ṣe eré. Ah, ah. Ẹ dúró, ṣe ṣọ́ yìí pé ẹ̀yin méjèèjì ẹ lè ṣiṣẹ́ mi?
Yes, of course. Bọ́tà wá ṣe ń bí náà nìyẹn, ká bá yín ṣeré, ká gbé yín wọ another planet. Ṣàtìyẹn.
Kí lẹ mean? Ní nǹkan tó jẹ́ wípé ara títí wa ti wà lọ́nà, ẹ̀yin lẹ ń dọ̀ wá náà. Ó yẹ ká ti máa sweat, ká ti mọ ibi tára wa kù sí, ẹ wá ń béèrè pé kíni.
Èmi gan gbére wá fún yín.
Yeah.
Mo gbére wá fún yín.
Yes, of course.
But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé tíyàn bá lo oògùn oorun, kí ló máa fi ń ṣèyàn?
Ó máa sùn ní, of course.
Oògùn oorun, kéèyàn sùn ni.
Èèyàn máa sùn ni. Ẹ but ẹ̀yin ò sùn.
Ẹ̀fọn ni. A ṣe máa sùn. Iṣẹ́ la wá ṣe ń bì mà. Ká ṣiṣẹ́ ká gbowó.
Ẹ funny gan. Àwa tá wá síbí báyìí láti wá jẹ́ kẹ́ feel like a young boy again. Ká bá yín ṣeré kẹ́ wà amazed. Lẹ wá ń sọ wípé ká sùn. A lè sùn o. Kẹ́ ya pépà fún wa ká mọ what's up.
Èmi wá fẹ́ kẹ́ sùn, kẹ́ sùn dáadáa. Mo fẹ́ kẹ́ sùn lọ pátápátá.
Ṣé tá a bá jí ń gbà yẹn?
Mi ò tẹ́ fẹ́ kẹ́ jí.
Ẹ sọ wípé
Pépà ní kọ̀kọ́. Òrókù gbélé ni. Hello?
Drop your gun!
Ọláyípo lawọlé ayé, Ọlágòkè làwọ sálọ ọ̀run àjàlá lùjọ àwa mẹ́wẹ̀lẹ́wọ́ òkú tó lúgbẹ́ni èpè tí kà mọ́ sí àṣẹ́jọ bàràká bọ́lágbára báwọn pápá yóò dẹ̀rẹ̀ náà wò dúdú tó lóun jẹ̀ fún ẹ̀kànlá jámọ̀ gbẹ́mọ́ ọ̀fà bá kọ́nà mọ́. Bọ́lágbára báwọn pápá yóò dẹ̀rẹ̀ náà àwò dúdú tó lóun jẹ̀ fún ẹ̀kànlá ìjábọ̀ gbẹ́mọ́.
Bàbá, bàbá, níbo lẹ wọ̀? Bàbá, ẹ mú mi jáde. Bàbá.
Dáadáa rẹ̀.
Bàbá, ẹ mú mi jáde.
Sọ ipò mi ló máa ṣe ẹja jìnnà, ìyá máa jiyàn. Chief, kò yẹ kó jẹ́ irú ẹ̀yin ló máa bá ní irú nǹkan báyìí. Ìsàlẹ̀ ọ̀rọ̀ máa lẹ́gbẹ̀ẹ́ o.
Ẹ wọ ọ́fíìsà.
Yes.
Nǹkan tó bá fẹ́ máa fún yín. Please.
Chief, ẹ stop. Ṣẹ̀rí tẹ́ bá ti ń fi irú nǹkan báyìí lọ àwọn ọ́fíìsà tẹ́lẹ̀, not me. Ẹ má fi irú ẹ̀ lọ mí rárá. Chief, níbo làwọn tó kù yín wà?
Ti sọ tẹ́lẹ̀, mo ní gbogbo wọn ti sá lọ. Mi ò rí wọn.
Wọ́n sá lọ. Chief, tẹ́ bá wo skin yín dáadáa, ẹ rí pé everything smooth, gbogbo ẹ̀ tutù. Tí n bá bí yín ní ìbéèrè kan, tẹ́ bá try láti parọ́ fún mi, ṣé rí gbogbo skin tẹ́ ń wò yìí kó tutù, ó fresh, máa jẹ́ kó dìbànújẹ́ fún yín. Now, Chief, níbo làwọn tó kù yín wà?
Wọ́n wà o. Wọ́n wà, ọ́fíìsà, wọ́n wà.
Nǹkan tẹ́ máa ṣe fún mi nísìnyí pé gbogbo àwọn information bá ṣe lè get àwọn people yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún wa sí.
Kí n máa sọ lẹ́nu?
Bẹ́ẹ̀ni.
Ọ́fíìsà, ṣé lòdì tí n bá kọ́, máa kọ́, máa kọ́ wá pọ̀.
Kẹ́kọ́ sílẹ̀. Officer, go and get me paper.
Ọ́fíìsà, ẹ tẹ̀ dúró, máa sọ lẹ́nu.
Kò sí bẹ́ẹ̀ sọ tí ò dáa. Oya, oya, oya.
Who is it?
Káàsán.
Ẹ káàsán. Ẹ má bínú. Ṣé kò sí o torí mi ò rí ojú yìí rí?
Oyè lórúkọ mi. This is Adetunji from Elewedu Police Station.
What can I do for you?
Ẹ jọ̀ọ́, ṣáà ní small mummy?
Rárá o, ẹ̀gbọ́n ẹ̀ lèmi jẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀lé wa dé station wa. Tẹ́ bá dọ̀hùn, bóyá àbúrò yín á yọjú sí wa.
Station. Tó bá dé màá jíṣẹ́ fún so wá lè wá rí yín.
Túnjí.
So,
Ready.
Madam, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ.
Kódà ẹ fún mi láǹfààní kí n ti àwọn ilẹ̀kùn lé mi.
No, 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 no. Ilẹ̀kùn àwọn ilẹ̀kùn bẹ̀yẹn ò ní wàhálà. Tí bíbá gangan ni the main kìíní. Ẹ jẹ́ ká máa lọ.
Dé torútorú Tania.
Ẹnì ṣó.
Listen to me.
Ìwọ ìjọ ìwọ.
Bàbá, ọ̀rọ̀ yóò fi ibì kankan yé mi ni.
Kò yé wọ, ṣé wọn mọ iye ẹ̀mí tó yẹ kó sọnù lẹ́yìn? Banana, Zion, bọ́ọ̀lù náà lékè, ó lè sọ pé kò yé àbí. Mo tún bá ẹ sọ̀rọ̀ ojú ẹni lórí àbí.
Bàbá, mi ò mọ̀ pé set up.
Shut up! Ó mọ bí sẹ́pà kí ló sọ? Ara ti sọ fún tẹ́lẹ̀ pé tàyẹ̀ wọ̀lá bọ́mọ ó wà lópin wọ̀ ni. Ìwọ ni now out.
Bàbá.
Bọ́ síta. Everybody out, and you, you're gone.
Ṣé mo lè explain? Jọ. Ṣé mo lè explain? Jọ.
Oh, ìwọ lè explain àbí? Wàá lọ máa explain tó bá dọ̀rùn.
Poison, jẹ́jẹ́ o. Poison, jẹ́jẹ́ o. Poison, jẹ́jẹ́ o. Poison, jẹ́jẹ́ Tania.
Mọ́nà. Ẹ pẹ̀lẹ́.
Ọ̀rọ̀ burúkú tí ń káàkiri ẹni ìyá ìgbé MTN ní sponsor, àwọn náà sponsor ẹ̀ káàkiri, kò síbi tó dé sí tí ò sọ orú fẹ́ pa mí sí tí mo wà yìí pàápàá.
Ẹ pẹ̀lẹ́. Báwo lára yín ti ṣe báyìí?
Ara ti lè díẹ̀ pẹ̀lú omi.
Jáàmù jáàmù jáàmù, òun ni àwọn ọmọ ti jáàmù tí mọ́tò ti pa wọ́n.
Ṣe ti rí ẹsìn nígbà tá a ní káwọn ọmọ kàwé, ẹ fà kékọ́rí, ẹ ní pé ẹni tí ò bá kàwé ẹ ń lówó lọ́wọ́. Ṣé tó bá jẹ́ pọ́n kàwé ni tí wọ́n rí iṣẹ́ gidi ṣe, ṣé wọ́n máa gbégbá nàbì? Ẹ̀yin lẹ́dẹ̀ ẹ̀ encourage wọn. Ṣe rí ẹsìn?
Iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́, àtọmọ tí ń ṣe nàbì àti tí ń ṣiṣẹ́ báǹkì, owó ni gbogbo wọn jọ ń wá káàkiri.
Nǹkan tó máa ń sú mi nìyẹn sìn. Kí lè tẹ̀ tó ń sọ sìn? Agídí tẹ̀ ń lò láti ilẹ̀, òun náà lẹ ṣe ń lòdì sìn.
Àyànmọ́ tèmi ni.
Èèyàn máa ń gbọ́ téèyàn mọ́ téèyàn ni.
Ẹni tó bá máa létí gbọ́rọ̀ ni, ẹni tí ò létí kí ló fẹ́ gbọ́? Ẹ bá sọ̀dọ̀ la kò létí kò gbọ́dọ̀.
Ẹ wo ẹ̀gbọ́n mi, mo ra pépà kan lénìí. Lóòótọ́ pépà ò sọ̀rọ̀ nípa Tani.
Àwọn ò tiẹ̀ lè sọ, wọn ò ní rí sọ lágbára Ọlọ́run.
Àmọ́ wọ́n sọ̀rọ̀ pa Debbie.
Tí wọ́n ti rí wọn.
Ẹ̀gbọ́n mi, ẹ máa mọ́kàn mi. Debbie ti kú.
Debbie wo?
Debbie ti kú. Ẹ ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ah, ẹ̀gbọ́n mi, ẹ ah, ẹ ta ló wà lé? Ah, ẹ̀gbọ́n mi, ah.
Kí ló ń bá ẹ lẹ́rù? Ọ̀rẹ́ yé mi, ṣé ẹni tí mo pa lọ́sàn-án ló jẹ́ kẹ́rù ṣì máa bá a bì? Sórí èmi poison tó ń wò yìí, èmi gangan ni wọ́n ń pè ní ikú ń bọ́mọ rìn ọmọ òfura. Yes, I was born to kill. Àmọ́ ìwà túmọ̀ sí pé mo kàn máa ń pààyàn anyhow. Ẹni tó bá dalẹ̀ máa yanjú wọn ni. But the other side of me, I'm very very friendly. Okay? So kò fi ọkàn ẹ balẹ̀, kò sẹ́ni wàhálà. So come over. Come over. Oh, ọ̀rẹ́ yé mi. Sorry, tí o bá fẹ́ kí inú ilé yìí kó dùn fún ẹ láti gbé, àwọn kankan wà tó wá ṣe tó fi ní ní problem. Hmm?
Tani. Ẹ̀rù ń bà yà rẹ̀.
Ẹ̀rù ṣe ní má bà mí.
Ṣòrí lóòótọ́, wọ́n ní tọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà. And mo understand pé ẹ̀rù ń bà ẹ́ o, but let me advise you. Ṣorí poison tó ń wọ̀, he's a dead man.
Eh?
Yes. When I say dead, I mean dead. As in, òun fún ara ẹ̀ gan ti kú. So to him, èmi, ìwọ, other people, kò sẹ́ni tó exist. Ó ti rí pé gbogbo wa ti kú, kò sẹ́ni tó exist lójú ẹ̀. And ṣoṣo poison, he can be a good guy, he can be a nice guy, he can be a perfect gentleman. Ó depend bó bá ṣe ṣe pẹ̀lú ẹ̀. And the real thing tí mo fẹ́ sọ ni wípé sórí láti fi gain trust poison, tó bá ní kó má ṣe nǹkan, má ṣe. Nǹkan tó bá ní kó ṣe ni kó ṣe. Ìwọ náà jẹ́ kó jẹ́ pé ibi tí wọ́n bá fi yọ ẹ́ sí ló máa ṣọ́ ẹ sí. Tó bá ní kó má lọ ibì kan, má lọ. Tó bá ní kó má ṣe nǹkan, má ṣe. You get? And ṣe tó bá yá tí ìwọ náà bá ti mix up pẹ̀lú wa tó, wàá máa wò pé àwọn people ṣe báyìí wọ́n nice sí mi, ó yẹ kí n ti mọ̀ wọ́n ti pẹ́. Ó mọ̀ gba ìwọ náà máa ti free, wàá máa gba ìwọ wàá máa mọ̀ pé yes, a kì í ṣe èèyàn burúkú, and poison can actually be a very nice person. Yes. Yeah, I understand pushing very well, but relax, relax, okay? Don't worry, very soon I'll get used to it. Okay? Cheer up, dear, cheer up.
Thank you. God bless you.
Ṣé o ti jẹun?
Not now. Ebi ò pa mí.
You're still scared. Anyway, try and look for something to eat, okay? Ṣùgbọ́n, jọ̀ọ́ jẹ́ kí n tún advice ẹ. Ṣórí bó ṣe wà ní jọ. Má try láti act forward pẹ̀lú poison. Trust me, that guy is everywhere. When I say everywhere, poison is everywhere. Okay?
Really?
Yes.
Mo ti ṣeré o. Bàbá tá ń tọ́jú wa.
Ṣé ó le tó yẹn ni?
Pàdé mi, ò le jù bẹ́ẹ̀ lọ. Mi ì rí irú ẹ̀ rí, honestly. Ah, poison yìí, ó ń poison life mi presently, ó ń poison iṣẹ́ mi. Ah, mi tiẹ̀ dúdú ó lè tiẹ̀ rí. Nǹkan tó funny ni pé ká ti ká mú, ká ti ready láti mú, ká box ẹ̀ mọ́bì kan báyìí, a kàn ní déédéé rí.
Ṣé poison ní egbe ni?
Kò ń regbè, kò ń lọ́fẹ̀ẹ́. Bí mo ṣe mọ̀ ní pé sórí time yẹn, à á fìlẹ̀ pé nǹkan kan rìn kọjá, a kàn ní mọbi tó gbà ni.
Ó ní láti jẹ́ pé bọ̀bọ̀ poison ṣoògùn nìyẹn.
In fact, DPO ti sọ dé level wípé bí mo ṣe good tó, tí ó bá ṣe pé mò ń pàdé àpòpọ̀ mọ́ poison, ó yẹ kí n ti rí mú. Wọ́n sọ fún mi pé tí bá careful, máa lose iṣẹ́ mi.
Ah.
Yeah.
Ṣó ti wá le tó yẹn ni?
Ó ju bẹ́ẹ̀ lọ, pàdé mi. Ó sú mi o, honestly, ó sú mi.
Ọ̀rẹ́, nǹkan kan dẹ̀ wá sí mi lọ́kàn sí yàn.
Okay.
Mo ń wí pé kí ló dé tí o lè lo pattern tó lò fún àkóbá nígbà tó fẹ́ má kóbá ń gbà yẹn?
Wọn àtàkùbá ò kí n operate bákan náà.
But all the same, tó bá lò náà, likely kún náà gbà bẹ́ẹ̀.
Máa try. I'll give that a try.
Better. Ẹ̀yin guys, ọ̀rọ̀ bọ̀bọ̀ Sásínọlá ẹ̀, ó ti sú mi. Mo ro ọ̀rọ̀ yìí, mo rò tí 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 mi ò ríro. As a matter of fact, níbi tí mo ro ọ̀rọ̀ yìí dé, ó ti ń fọ́ mi ní orí. Ibi tọ́rọ̀ yìí dé dé, I think we have to act very very fast. A gbọ́dọ̀ wá nǹkan ṣe sí.
Poison. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn, bí ó ṣe yé yín ni ó ṣe yá wa náà? Especially me, I've done all my research. Tí mo bí tó ń gbé mi mọ̀. Àwọn ọlọ́pàá tó jọ ṣiṣẹ́ kan tó jẹ́ colleagues ẹ̀ wọ́n láwọn mọ̀ bí tó ń gbé. So ọ̀rọ̀ yìí ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí i.
Ṣé yìí ò mọ̀ wípé bọ̀bọ̀ Sásínọlá yẹn, ṣé ẹ mọ̀ pé ó ya wèrè gan ni? And èèrà tó bá máa gbé irin Sásínọlá, akọ iṣẹ́ ló máa ṣe.
That is the word. We agreed. So what do we do?
Poison.
Yes.
I have a suggestion. What about tí a bá ní bọ̀bọ̀ tá a máa ń lò fáwọn iṣẹ́ wa yẹn kó bá ṣiṣẹ́ Sásínọlá náà? I'm very sure ó máa gbé jáde.
Ṣòrí, ó ń sọ̀rọ̀ bí aáyán, like ó ń sọ̀rọ̀ bí ọmọ kékeré. Ṣé o mọ level tí Sásínọlá wà ní? Bọ̀bọ́ tó ń sọ yìí, àtàrí àjànàkú lọ̀rọ̀ Sásínọlá jẹ́ fún, kò ń ṣẹrù tọmọdé ẹ̀ lérù. As for that, it is totally a no-go area. So we have to act very very fast. Ká ronú, ká mọ nǹkan tá a máa ṣe. Ẹ sọ̀rọ̀ náà.
Okay, ẹ mọ̀ boss, èmi ní àbá kan o.
And what is that?
Okay, ẹ mọ̀ pé Sásínọlá bó ṣe wà yẹn, mọ̀ pé èmi mo ṣiṣẹ́ fún yín and obìnrin ni mí. And you as well, ó mọ̀ pé mo ṣiṣẹ́ fún everybody, right? And mo fi pé obìnrin náà la lè fi mú un.
See, see, stop parabolating. Just go straight to the point. Níbi tọ́rọ̀ wà yìí, kò sáyè ká máa ṣe báyìí, ká máa ṣe báyìí. Sọ kó bá fẹ́ sọ, ká dẹ̀ mọ́, ká mọ way out.
Alright boss, ẹ calm down. Nǹkan tí mo mean ni wípé Sásínọlá bó ṣe wà yẹn.
Alágbára yóò tó ló gbà bó ti fẹ́.
Àwọn tó na ayé lánàá dà sẹ́ òwe wọ́n ti lọ. Oyènúsì jẹ́bi gbogbo wọn lọ náà ni àìmọ̀ wá wù ọ́, ó ń pani lápàṣáyé. Babaláwo tó ṣògùn kìyà fọ́mọ ẹ̀, ohun tó máa pa ló ṣe fún.
Madam, ẹ káàsán.
Ah, ẹ káàsán.
Ẹ rà. Kí ló ṣe mọ́tò yín?
Mo ti ń bọ̀ ní, ó kàn jack jack jack, ó dẹ̀ stop sí bí báyìí. But actually mo ti pe mechanic mi, kò ní pẹ́ dé bí báyìí.
But kò wá safe kẹ́yìn nìkan dá wà ní inú igbó yìí o.
Ah, kí ni mo wá fẹ́ ṣe? But the guy will soon be here ṣá.
Ok. Ẹ mọ nǹkan tí màá ṣe fún yín. Èmi máa dúró tì yín. Tí mẹkáníìkì bá dẹ̀ dé, tó bá sort out mọ́tò, ẹ máa lọ. Àdúgbò tẹ wà yìí, ó dangerous gan.
Really?
Ó dangerous. Àwọn armed robbery cases tá ti gbà ládùúgbò yìí ní last week ó tó mẹ́rin. So that's why.
Thank you very much, sir.
That's all right.
Indomie bó ṣe ta tó kò dẹ̀ tó ti gàrí ayin. Àwa wà ń sáré ayídìí yẹ́sà ọmọ gbòòrò yẹ́sà mélòó lára yẹ́sà small doctor gbàgànsà mélòó lára ẹ, mélòó lára ẹ, mélòó lára ẹ, wò tó bá gún ẹ tó bá ṣá ẹ ayin. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀ tó bá bá ẹ sọ ọ̀gbẹ́ni gbọ́ràn ọmọ olóore gbà kó jẹ́ ọmọ ògbóró ẹ̀ bá kan jẹ́ ayin. Lórí ta wá wà tábà kò bí àtúnwà mo tó ká mo tó ká báyà òun á tó kà. You can call me small doctor akéwì jẹ́ ọ̀gá ńlá ayin. Ìrẹsì yàtọ̀ sí wọn ké àfún wọn jẹ́ wọ́n dẹ̀ fẹ́ máa ké. Fẹ̀yìntì bèbí mi ni mo fẹ̀yìntì ọmú rẹ̀ ni mo fẹ̀yìntì mi ò lè ṣubú ayin ayin. Áńgẹ́lì mímọ́ ayin sẹ́sẹ́ múrí màláìka aṣọ́lóṣó lámìnà ayin. Àṣẹ̀rí búrẹ́kà náà falọ́tìjì àbátìwèrè ẹ̀kọ́ gbọ́ ìwọ ni mo fẹ̀yìntì.
How far now? Ẹ kú fàájì. All works and no play.
Makes all of us dull people. Gbogbo wa dull.
Tanya, congratulations.
Thank you, sir.
Sori Sasinola yẹn, ìwọ ló máa pa.
What?
Ẹ lè má ṣe fàájì lọ o.
No, you mean me? You mean me? Yes, you said me. You.
Say God.
Hello, Sasinola mi. Yes, dear. No, ilẹ̀ ti ṣú now. Mo mọ̀ pé mi ì lè jáde báyìí, kò dá kóbìnrin máa, ìwọ náà wo time now. Ilẹ̀ ti ṣú, mi ní lè jáde báyìí. Actually, nǹkan tó ṣẹlẹ̀ ní pé daddy ò sí nílé, wọn ò sí nílé, but you know, mi kàn lè jáde ní time tí lọ now. Jẹ́ ká fi sọ́la jọ ọkọ mi. Yeah, jẹ́ ká ríra lọ́la. No, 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 I'm okay. All right then. Love you too. Bye. I can't just do this. I can't do it. I can't do it. I can't do it. God. No, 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 no. I can't do this. Oh my God. Oh my goodness. No, I can't do it. I can't do it.
Sàsínú ọlá mi.
Yes, darling.
Kí ló dé? Mo ti sọ gbogbo nǹkan tó yẹ kó mọ̀ nípa mi, mo ti sọ fún ẹ. But o ò tí sọ anything fún mi nípa ẹ̀.
Oh, my darling. Kí ló wà ń pa mi tó yẹ kó mọ̀ tó ti mọ̀? There's no biggie. Okay. I'm gonna tell you. Well, àwa mẹ́ta ni mọ́mí mi bí. First born wa, Àǹtí Mojí, wọ́n wà ní UK pẹ̀lú ọkọ wọn. Èmi ni second born. Then last born wa, Gabriel, ẹkùn ní bọ́ yẹn. Ó wà ní university báyìí. In fact, final year ló wà. What else do you need to know? Basically, that's it.
Kí ló sún ẹ dé ìdí iṣẹ́ ọlọ́pàá?
Ah, see, that's gonna be story for another day. Má jẹ́ ká sọ léni. Mi lè sọ fún ẹ léni, ó máa gba the whole day. Jẹ́ ká, I'll tell you later.
No, no. Mo ti sọ everything nípa mi fún ẹ, both in and out. Kò sí nǹkan tó mọ̀ nípa mi. You have to tell me. Sọ fún mi sìn, I want to know everything.
Kò sí nǹkan tó kù tó fẹ́ gbọ́ lẹ́nu mi ju kí n sọ fún ẹ pé
Ọ̀rọ̀ ìfẹ́ o, ó dilẹ̀ lọ́kàn ẹni máa ní ẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́.
Ìwọ Tania, ìwọ ọmọ tí mo pick up from the gutter tí mo gbé wá sí ọlá, mo ní kí wọ́n lọ pààyàn, o débẹ̀ nǹkan mi ló ṣe àbí? Ẹ táyé gra mo like ẹ ni, àti pé mo ní feelings fún ẹ, àti pé mo ń wò pé ìwọ ni mo fi enter ọ̀bọ yẹn, màá ti pa ẹ́ dànù, kò fẹ́ dà fẹ́lẹ̀ ni, èmi pàṣẹ, èmi mà ní, mo ń pàṣẹ, ìwọ náà ò ń sọ̀rọ̀, ó ń fún mi ọjà, ṣó olórí olórí burúkú ni ẹni ẹ̀hẹ́n. So ó ti di bí àbí, ó ti di pé kémi pàṣẹ, èmi poison, ikú gbọ́ ọmọdé òun òfurufú kí máa pàṣẹ tó lọ́ máa fún mi pé òkè nǹkan báyìí ká ṣe àbí ẹ kò sí wàhálà.
Poison, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, kò ṣe pé mi fẹ́ pa, ẹ jọ̀ọ́, mi ò lè fọwọ́ mi pa bọ̀bọ́ yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n mú wá báyìí, kí n mú wá láyè, kẹ́lẹ̀ fọwọ́ ayé kẹ́ pàdánù.
Bẹ́ẹ̀ni sọ. So ó ti di pé kí n máa sọ̀rọ̀ sí ẹ̀, kò sọ́gà mọ́, kò sọmọṣẹ́ mọ́, kémi, èmi máa ní, èmi poison, ikú gbọ́ ọmọdé ọmọ òfurufú, àmọ́ pàṣẹ òun yí padà. Wọ́n sọ fún mi pé bí àkókò òun wà jẹ́ ẹ́, ó ti di kò sí wàhálà, kò sí wàhálà. Now, this is my order. Mo ń paláṣẹ ni, tí bèbí tí kò àpò àwọ̀ yẹn, definitely your life máa fi di mú.
John.
Torí Ọlọ́run, ó máa pa, ó máa pa bàbá yìí, ẹ̀mí mi.
Mi lè pa bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mú wá kẹ́ pa.
Wo wo bí ó máa pa ni o. See God as e big so, eh? I carry am like this give you, take beg you. Abeg. Sórí bó ṣe ń wo ìbestie mi. Ìwọ náà best friend mi ní òbó bó ṣe wà yẹn, mo hold ẹ dear to my heart jọ torí Ọlọ́run. Ṣé wàá rí tó bá lè fún pa kò pa wá. Gbogbo ọ̀nà lèèyàn lè gbà kú. O lè poison ẹ̀, o lè lọ lóyún kó bá yín ṣoògùn kó sàásì. Bóyá kó gún rẹ̀ pa lójú oorun ni o. Ẹ lè pé pa lójú oorun, gbogbo ọ̀nà lèèyàn lè gbà kó ṣáà ti kú ni. Bóyá kó fi oògùn pa.
Ọmọ ọlọ́mọ
Kí ló dẹ́rù bá ẹ?
Iṣẹ́ dé torútorú.
Mo padà ṣìrìn, mo ti wá ṣìrìn báyìí. Ah, mo dáràn, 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 dáràn. Báwo ṣe fẹ́ kúrò ní bàbá mi ṣe fẹ́ kúrò ní orí ẹlẹ́dàá mi o? Mo ti ṣìrìn o, mo ti ṣìrìn o. Ọlọ́wọ́ kó mi yọ. Mo ti ṣìrìn láyé mi, báwo ṣe fẹ́ kúrò? Ilẹ̀kùn má já sílé, ilẹ̀kùn má já síta, ibi kan ní kẹ̀kẹ́ máa padà já sí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Ọlọ́run máa gbá mi wá kọ́ mi mọ́ ṣé mo ti ṣìrìn o, mo ti ṣìrìn o.
Naira lájọ sọ, 2,000 naira lèmi máa fún yín. Ẹ ti máa sọ pé ẹ ti máa sọ fún mi pé ẹ fẹ́ gbéyàn. 2,000 naira lówó yín ti máa fún yín. Jesus. I'm sorry. Uncle. Ernest, Ernest, please, I'm sorry. I'm sorry, please don't kill me, please. Okay. I'm not running.
Shey you no know say Baba na MTN? Everywhere you go.
Yes.
Baba is everywhere.
Okay.
Listen to my advice.
Yes.
Now,
Don't kill me, please. Don't kill me.
Yeah.
Please, ẹ jọ̀ọ́.
Ọmọ ọlọ́mọ làrán níṣẹ́ dé torútorú ọmọ Tania. Listen to me, pretty girl.
Kí ló dé tó ń sọ? Jọ, kí ló dé tó fi jẹ́ pé àti pààyàn difficult fún ẹ? Ṣòrí kéèyàn pa èèyàn ló simple jù láyé yìí o. Kò sí ọ̀nà tó ò lè fi pa èèyàn, kò sí béèyàn ò ṣe lè kú. Ẹlòmíì sùn kò ní jí, ẹlòmíì lè máa wọ ẹnu bedroom kò fẹsẹ̀ gbà, èèyàn kó sínú bathtub, èèyàn kò lè máa lọ lórí títì kí mọ́tò pa kó kú, ó kú dànù ni. Kò sí béèyàn ò ṣe lè kú. Àwa ní kí wọ́n pààyàn, o lè poison ẹ̀, o lè yìnbọn, o tiẹ̀ lè decide láti fi mọ́tò fi pa, kò sọ́nà tó fi lè pààyàn. Ẹ́ o wá try láti escape. Ah babes, poison like ẹ gan o. Kò sí báyìí pé poison like ẹ ni you for ọjọ́ tá a mú ẹ wá ẹbí àbí 2 hours tá a kàn yìnbọn fún ọkàn máa kú. Èmi fúnra mi máa páàkì ẹ dànù tó bó ṣe wà mí like ẹ. Wọ́n wá ní kò pààyàn láti last week. Ó lè pààyàn within 2 seconds. Bó ṣe wà mo lè sáré pa ẹ, máa kàn fi bọ́ òde máa kú.
Àbọ̀dàrọ̀, mo tún
Babes, babes. Dákẹ́ jáde, dọ́nà òṣìwò lòdì, kí ló ń ṣe ẹ́? Kí ló máa ń ṣe ẹ́ náà? Ó dàbí ẹni pé òun ò fẹ́ jára ẹ̀ àbí? Òkè, kí ló wà ní pé kò pààyàn, kò pààyàn, ó dẹ̀ ń ṣe bí wèrè látijọ́ yìí.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ò pààyàn rí, mi ò pààyàn rí.
Wo bí, kí ló ń ṣe ẹ́? Òkè, àwa táwa ń bí, ó fìpó jùmọ̀ wà ní bá ṣe wà ń bí. Èèyàn ó mú èèyàn tájọ́ ń ṣiṣẹ́, ó pa lójú wa, àdẹ lọ. So ó wípé tá a bá ní choice àti ní lọ. So ìwọ wá lọ ló ń gbé káàbò ń sá lọ. Jọ, ibo ló fẹ́ lọ? Ṣó fẹ́ kúrò láyé ni? Ó fẹ́ lọ sọ́run àbí? Ok, ó wọ̀ kí poison bóyá wẹ̀ everywhere ló wà. You don't know àbí? Alright, kí tó wá sọ nǹkan kan fún ẹ bó ṣe wà yìí. Tó bá mọ̀ kí bọ̀bọ̀ yìí o ò lè pa, o ò mọ̀ bóyá ń pààyàn. Ṣòro òun bóyá wà yìí, ó máa kọ́ ẹ.
Gbẹnu gbẹnu òṣì sọ̀hún, kò gbẹnu gbẹnu sọ̀hún. Ṣé ni bó ṣe wà ẹ tó bá lọ bínú lọ́jọ́ kan tó lọ pa èmi lásán tèmi kú, góòsì mi máa pa ẹ. Gbogbo ibi tó bá sá lọ máa tẹ̀lé ẹ, máa make sure pé o kú. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ bí akọ́ bó ṣe máa lọ pa.
Ó sì èmi sá, ó gbogbo ló fẹ́ lọ, tó fẹ́ lọ sọ́run ni àbí ló fẹ́ lọ, fẹ́ travel out ní Nàìjíríà táwa yìí, wọ́n fẹ́ sá lọ. Dákẹ́jáde, ó máa pààyàn tó bá lè tó bá wọn bóyá fẹ́ parí kó kọ́ ẹ̀, òun mọ bóyá ń ṣe kó kọ́ ẹ̀, wàá pa.
Guess what? Mummy ló pè mí sẹ́yìn. Màmá Mojí ló pè mí. And you know what she's saying? Wọ́n ní Tani àti mo sọ pé máa fẹ́ o láàrin èní sọ̀la àwọn fẹ́ meet ẹ. Mo dẹ̀ ní okay, no problem, pé láàrin èní sọ̀la pé máa meet ẹ o. Wọ́n ní now pé àwọn ò lè wait káwọn rí ẹni tí mo fẹ́ fẹ́. Àwọn fẹ́ kí n marry very soon. Mo dẹ̀ ní okay, no problem. Wọ́n ní so when am I gonna bring you? So mo ní bóyá èní àbọ̀là. I mean, that is good, that is.
Káàbọ̀. Ṣé dáadáa ló dé? Ṣé ọkọ̀ ò jẹ́po? Ìwọ Tania, ìwọ, èmi ń wọ ẹṣẹ́, mo ní kó lọ pààyàn, ó débẹ̀ ó fi poison sí ọtí fún but tó ló propose ẹ, ó change mind ẹ. Tania, ìwọ, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí dáadáa, ó mọ̀ pé iná ni mí. Ẹni tó bá dẹ̀ máa gbéná pàdé náà, ó máa try gidi gan. Èmi wá fún ẹ ní ọ̀dà, ó pàkúrú mi padà, ó ṣe nǹkan tí mo ní kó ṣe. Mo ń sọ gbélé fún ẹni
Kó lè mọ̀ wípé ojú tó lé ojú tó ko, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tí mi ò mọ̀. Now, let me put this straight to you. Sórí ọjọ́kọjọ́ tó bá tún pàdé bọ̀bọ̀ Sásínọlá yẹn tí ò dẹ̀ pa, sórí ẹnikẹ́ni tá a bá bí nínú obìnrin tó ń bá ẹ jẹ́ orúkọ pọ̀ àti ìwọ fúnra ẹ, you are gone. Yes.
Tanya, What do you call yourself?
Yes. Yes, Tanya.
For my life, I've not cried. But now you're making me cry.
I'm sorry.
I know this guy. Pé èṣù gidi ni, ẹ̀mí ò jọ lójú. Gbogbo wa ẹ̀mí rẹ̀ wà ní danger. You have to kill this guy. This man will kill you, kill me, and kill everybody. Tó bá ṣe nǹkan tó ní kó ṣe. You have to do it. You have to do it.
Òbí ẹ tọ́mọ lọ́nà tó yẹ kẹ́ lè jèrè wọn.
Tani, kí ló ń ṣe ẹ́ now? What's wrong with you? Àtàárọ̀ tó ti dé tí mo ti ń bẹ ṣeré, o ti respond. Is there something bothering your mind? Talk to me now. Ah.
Baby.
Yes, darling.
Mo ti ṣe.
Ṣe mi?
Yes.
Come on, sweetie, let me tell you something. Mi ò rí nǹkan náà tó lè ṣe fún mi. Máa dáríjì ẹ́ now. I'll forgive you. Come on, tell me, what is it?
Thank you, darling. Actually, èèyàn kan ló rán mi sí ẹ. And orúkọ ẹni náà ni.
Poison. Yes, my name is Poison. Sori wọ́n tiẹ̀ Tania, àbọ̀ wá bá ní ọ̀rẹ́. Ọ̀gbẹ́ni Sásínọlá, kí ni kọ́bí màtàwọn bọ́ìsì mi rà lọ́wọ́ iná tó fi jẹ́ pé o ò kí jẹ́ ká fẹ̀dọ̀ lórí òróró? Ṣé wọ́n nìkan ló máa kọ́ṣọ́ ọlọ́pàá àbí kí ló dé tí ẹ fi pọ̀ gangan náà?
Iṣẹ́ mi ni mò ń ṣe. Iṣẹ́ mi dẹ̀ ní láti dẹ́kun ìwà àbàjẹ́ àti kí n mú àwọn ọ̀daràn nínú ìlú.
Òwò iṣẹ́ ẹ̀ ló ń ṣe àbí? Ẹ ó dá bẹ́ẹ̀, ṣe bó tún wá ríbi tíṣẹ́ gbé ẹ dé báyìí? Sórí èmi tí ọwọ́ èmi Poison tẹ̀ lórí ayé mọ́. Bẹ́ẹ̀ ni, nítorí pé ọjọ́ ta bá rí ibi báyìí níbí ń wọlé. Ajá ẹ̀ tí wọlé tó ẹkùn mi wá, o ò lè fara re lọ. But meanwhile, mo fẹ́ wọlé lọ sìn. Tí o bá fi ipò fẹ́ act funny, àbò try láti escape, béèrè lọ́wọ́ ẹ̀, àwọn eruku ya pátá, mo ń bọ̀.
Jọ Poison, jọ wá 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 wá, mo fọlọ́run bẹ̀, ṣàánú mi, má pa, ṣàánú mi, mo ti lóyún fún un.
Ìwọ Tanya, ìwọ lóyún. Sásínọlá. Pẹ̀lẹ́ o, ọ̀gbẹ́ni Sásínọlá, bàbá ọlọ́mọ. Ṣé pé ìwọ yìí o lè fún kínní lóyún? Ìwọ lè fún lóyún? Òhò, ọ̀rọ̀ ẹ yé mi àbí? Ọ̀rọ̀ ẹ yé mi. Ó fẹ́ kí ọ̀rọ̀ àwọn àgbà wá sí ìmúṣẹ inú ayé ẹ̀ wípé tí ọ̀gẹ̀dẹ̀ bá kú tán, á fọmọ rọ́pò. Ẹ ó dà, ó dà bẹ́ẹ̀. Sórí tẹ́lẹ̀, mi ò fẹ́ pa ẹ́ sínú ilé mi ni, nítorí mo fẹ́ jẹ́ kí ẹ̀jẹ̀ kó stain ilé mi. By this point, I don't mind. Màá pa ẹ́! Màá pa ẹ́!
Tania, ó ti gbórí ilẹ̀ o, ó jẹ́kú o, ó ti gbórí ilẹ̀ o, ó jẹja, ó ti gbórí ilẹ̀ o, ó jẹ kọ̀kọ̀ ìgbín, àṣẹ wá dọ̀wọ́ ilẹ̀ o tó mú. Ìjọ eégún dalẹ̀ ńlá ṣọ́ká lójú eégún. Ìjọ èkó ló dalẹ̀ ní tí sùn sórí èèpẹ̀. Òjò aláàmú ti dalẹ̀ ní tí ń lérí ìwọ̀n sọ yìí, ìwọ̀n sọ yìí, ìwọ̀n sọ yìí ká tí etí ìrì sọ. Tania, ó ti múlẹ̀ lónìí, ọ gbọ́dọ̀ dalẹ̀. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni bá dalẹ̀ ó balẹ̀ lọ. Ọ̀dàlẹ̀ Ògún o, torárò Ògún kan gógó. Ògún ńlá ládàá méjì, àfikàn yẹ kó, a sì fi kejì gbẹ̀jẹ̀ ọ̀dàlẹ̀. Ayé ò ní mú ọ.
Èdì kò sì ní dì ọ́. Ògún ò ní fẹ̀jẹ̀ rẹ wẹ̀ o. Ọyá, gbà lọ́wọ́ mi kó gbé mu. Gbé mu, gbé mu. Àṣẹ́gun. Bọ́ ọba wa ti ń ta yí ọmọ ọdún.
Àṣẹ.
Bẹ́ẹ̀ bá ti ń yìn lẹ́tùn mọ́ orí mi kì sí.
Àṣẹ.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá ti wá kọjú dógún, ẹ̀yin lẹ́ẹ̀mọ́ borí o.
Àṣẹ.
Torí ẹ ti jáwé olúborí. Gbọgbọrọ báyìí ń lọ́wọ́ gajorí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ gajọ̀ wọn ọ̀tá yín lọ. Ẹ wò, ẹ mọ́ relé.
Ẹ ṣé sá.
Mo fà wọ́n rún mọ́lẹ̀ sí.
Yes, sir, ẹ ṣé sá.
Ayin poison lóko kí n mọ́ bá gbàgbé. Ṣé ọ gbàgbé ìkìlọ̀?
Ah, bàbá, mi ò kí ń ṣe ọmọ kékeré nídìí géèmù yìí. Mi ò jẹ́ gbàgbé ìkìlọ̀. Mi ò ráyè. Ọmọge mélòó gan ni mo tí ì ráyè tí mo súnmọ́ tí mo bá wọn ṣeré? Ká tó wá ní kí mo wá fẹ́ gbé débi aláboyún, débi pé tà wá kàn mí lórí. Ah, bàbá, tírú ẹ̀gàn bá ṣẹlẹ̀, ó yẹ kó bá mi rí.
Ó ti dáa báwọn, torí kókókó báyìí ńlá rán fàdítì. Èyí tí mo wí náà n ò sì wí o. Ayé ò ní mú ọ o.
Àṣẹ.
Èdè ò sì ní dì ọ. Àì dákun dábọ̀, ṣọ́ra ṣe o.
Mo ti gbọ́, bàbá.
Ẹ mọ̀ rí.
Ẹ ṣé.
Mo fi gbarún mọ́lẹ̀ sí i.
Màá pè yín.
Ṣó ti kú ni?
Alágbára yóò rọra tó ló gbà bó ti fẹ́. Àwọn tó na ayé lánàá dà sẹ́ òwe wọ́n ti lọ. Oyènúsì jẹ́bi gbogbo wọn lọ náà ni. Àìmọ̀ wá wúwo ó ń pani lápàṣáyé. Babaláwo tó ṣògùn kìyà fọ́mọ ẹ̀, ohun tó máa pa ló ṣe fún. Poison jẹ́jẹ́ o, poison jẹ́jẹ́ o, poison jẹ́jẹ́ o, poison jẹ́jẹ́. Tania, oh pretty girl, ọmọ tó lé tó ṣan gbọ́rọ̀ mi ẹ̀. Tania, ojú pọ́nrọ́rọ́, ó pọ́nrọ́rọ́ ẹ̀yẹ. Tania, ó ti wá pọ́nrọ́rọ́ yẹn, kó má má fọmọ àlàdúrà mi ò. Tania, jọ̀wọ́ ló gbà bó ti tán. Tania, wọ́n ti gbé Ọlọ́run sí lẹ́yìn àṣebí bóun ṣèkà. Tọ́ba yóò bá lè mú ọ, tọ̀run má má mú ọ ni. Kò sóhun tá a ṣe tó gbé o, ọ̀rẹ́ wa. Agbọ́n bí ayé ò mà sí, bá a ti súnmọ́ ó sún sẹ́yìn ni. Ẹ̀dá ń sáré ayé, wọ́n gbàgbé ọ̀run pátá o. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ afẹ́ ayé yìí gan òun ò fàyè. Tania, Tani, Tani baby, ọmọ tó lè